Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Ó ní mo rí gbà lọ́wọ́ rẹ o, ọba gẹ́gẹ́. Jesus, your love, you my visit in my own life. Kò sọ́ba bí rẹ̀. Má ṣe bí o. Àwíṣà mẹ́gà mẹ́gà àwísí kò sẹ́ni bí rẹ̀. Bábí ti kà ọdún ó kọjá lọ òò kò sọ́ba bí rẹ̀. Yéè! Àánú tí mo rí gbà iyebíye ni kò sẹ́ni bí rẹ̀. Yéè! Ẹbílà ẹ yàgò láti owó tí ó ti tí ó jẹ lọ́ṣiṣi kò sọ́ba bí òun ẹ̀. Àánú yéè àánú ẹyẹ fẹ́ ń rárá ojú ojú orí ó dá mi sí o. Ẹbílà ẹ yàgò ẹ̀jẹ̀ ráàyè aráyé kò sọ́ba bí òun o. Rárá o, rárá o, mo ti wá, mo ti wá, mi ò tí ì rí i. Kò sẹ́bà bí rẹ̀, kò sí ọba bí Ọlọ́run, ọba bí Ọlọ́run ò sí. Àwíṣà mẹ́gà mẹ́gà yéè kò sọ́ba bí rẹ̀. Àwíṣà mẹ́gà mẹ́gà àwísí kò sẹ́ni bí rẹ̀. Ní ìdílé àwọn òun ló kọ́ mi yọ o, olú mi ní Olúwa mi ló ṣayé mi re. Ta la bá fi ọwẹ́, ta ló lè bá ọ dọ́gba o? Dọ́gba kẹ̀, àwùṣọ mẹ́gà mẹ́gà. Ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn tó wò wá yọ ọlọ́run wá gan, mo ń láìkì February 5 yẹn ọlọ́. B&B, B&B can never make heaven. Ah, February 5th, ẹ̀yin February 5th, ẹ̀yin ti February 5th, you know I love you guys. Ẹ̀yin students mo MHM International láti ṣẹ̀ṣẹ̀ gbẹyọ kan lánàá, welcome on board. Students wa tá ṣẹ̀ṣẹ̀ gbà lánàá, welcome to be part of MHM. Ṣé kò yẹ yín ni? Welcome on board. Ó dùn tẹ́ bá ń gbọ́ òjò ó dùn. Hello, ẹ̀yin ẹ̀yẹ ẹ̀dá. Anyway, kò lè sùn. Ah, ó máa ti ké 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 torí ẹ̀ ni kò ṣe dáa. Má ṣe ibi fún yàn o. Ó ti yé ẹ ń sìn. Má rò yí pé nítorí ẹnìkan ò súnmọ́ ẹ, má rò bí wọ́n ètì ẹ o. Because ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, wọ́n lè busy. Má ronú burúkú síyàn because what you think is what is going to happen. Má máa rò ó pé èèyàn kan wà níbì kan tó tí ò nífẹ̀ẹ́. I don't think like that. Ọlọ́run kò jọ́ ọ̀tá mi gan, mi ò ronú pé ò like mi because mi ní rí títí ẹ rò. Má máa rí téèyàn rò. Busy with your life. Tí Lizzy bá busy pẹ̀lú ayé ẹ̀ ni kò ní lọ ṣògùn owó. Ẹ gbọ́, àṣóhun gangan ni abẹ́ ẹ̀rùn. Wọ́n ní abẹ́ Lizzy rùn. Ilé ayé Lizzy bàjẹ́ gbèsè. Wọ́n jẹ́ ká mọ̀ pé Lizzy gan ò bímọ. Ah, ayé ẹ bàjẹ́ lánàá. Àwọn èèyàn ètì ẹ o. Gbogbo Nàìjíríà ló cancel ẹ. Honestly speaking, gbogbo Nàìjíríà pátápátá ló cancel ẹ, Lizzy Anjorin. Gbogbo sí ayé ẹ. How market ó dùn ẹ gan, ó lè sùn, ó máa ké mọ́jú ni. I'm very very sure ó pé kò sẹ́nì kankan tó ń bẹ́ ẹ sunkún. Èmi rò bí èmi nìkan ló máa ń sunkún sí lọ́rùn ni. Wàá wá sunkún mi sí mi lọ́rùn, wàá sunkún sí mi lọ́rùn, wàá máa ṣe bíi pé Ìyábọ̀ ló fẹ́ pa ẹ́. Máa wá ṣí ṣó ṣe, máa ṣe ṣó tó jẹ́ yí pé pẹ̀lú gbogbo ṣó yẹn náà kò mú ẹ happy, ò ní happiness. Pẹ̀lú gbogbo ṣó téèyàn ṣe náà, ò ní happiness.
Ok, bíbá lílé lọ, bíbá lẹyọ kan lọ. Ok, ṣé kò yẹ yín sí? Pẹ̀lú gbogbo show téèyàn ṣe, inú ẹ̀ ò dùn. Ta ló fẹ́ súnmọ́ ẹ tó máa múnú ẹ dùn? Kò sí. You are a bitter soul. You are just a bitter soul. You have bitterness all over your life. Ayé ẹ ti bàjẹ́, ayé ẹ ti miserable. Miserable is written all over you. Lizzy Anjorin, ò ní dùnà. Ìwọ tó yẹ pé ìyá ẹ suffer, ó jẹ́ ká mọ̀ lórí social media yí ẹ̀ tó ti ń lo mọ́tò, ìyá ẹ̀ dẹ̀ máa ń fọsẹ̀ ní 12 Mile 12. Ó lè jẹ́ wọn mọ̀ kò yẹ. Torí ẹ̀ lọ́lọ́run ò ṣe fún ẹ lọ́mọ. Torí ẹ̀ ló ṣe lọ ra oyún ke, kò yẹ, oyún rọ́bà, oyún silicone tó wá gbé flọ́rí ikú wá lé ayé. Kò yẹ. Ó lọ ra oyún nǹkan ọmọ òòjọ́ bàbá, ọmọ òòjọ́ ìyá tó lọ gbé wá. Look at your life. Ayé ẹ ti bàjẹ́. Ó wá wò pé àwọn ọmọ táwa bí, ó wá wò bí àwọn ló máa ṣe. Nítorí ẹ̀ láyé ẹ ṣe máa máa bàjẹ́ lọ. Ó ti bẹ̀rẹ̀ kínní láti 2019 lórí innocent son Tóyìn Abraham. Lórí ọmọ Tóyìn Abraham ló ti bẹ̀rẹ̀ kínní. Lórí ọmọ Tóyìn Abraham ló ti bẹ̀rẹ̀ kínní tó ń ṣe. Lórí ọmọ Tóyìn Abraham ló ti bẹ̀rẹ̀ bullshit yìí tó ń ṣe. Òun láyé ẹ ṣe bàjẹ́, òun nígbésí ayé ẹ ṣe ṣámálámálá, because that son is innocent. Ọmọ yẹn wálé ayé ẹ, wá ṣe lé ayé ẹ. Ó wá ní o máa procrastinate ẹ. Gbogbo ogun procrastination tó pè lórí ọmọ ọlọ́mọ dáadáa ló já sí. To God turn it around to be upon the favour of that child. Ó ṣeé ṣe tó o procrastinate ìgbésí ayé Tóyìn Abraham, ó ṣeé ṣe lọ́jọ́ tèmi kó má tí débi tó dé yẹn. Kò yé ìyá ẹ̀. Nítorí ẹ̀ ní àwọn èèyàn tó ga nínú ayé wá wo Tóyìn Abraham pé ẹ́ẹ̀, ìwọ sọ pé kò ga nínú ayé, ó mọ bó ṣe tẹ́ńbẹ́lẹ̀ Tóyìn Abraham. Ó balẹ̀ ayé ẹ̀ gan. Ó fi wé rug tá a máa ń tẹ̀ mọ́lẹ̀. Ó fi ìgbésí ayé Tóyìn Abraham, ó fi wé rug. Kò sí nǹkan tó fi wé. Ó pe Tóyìn Abraham bí ẹni pé ó máa ń tọrọ jẹ ni. Ó ní pé ṣó nílé ni? Kí ló ní? Ẹni tí ò ní mọ́tò. Wọ́n ní ọkọ̀ wọ́n bí Tóyìn Abraham gbà gbà gbogbo nǹkan tó sọ pé kò ní, òun lọ Ọlọ́run bẹ́ẹ̀ sí fún, Ọlọ́run bẹ́ẹ̀ sí fún, Ọlọ́run bẹ́ẹ̀ sí fún. Gbogbo ìrìn àjò Tóyìn Abraham tó yá káká, ìwọ lọ́lọ́run tì pé kó lọ ṣiṣẹ́ kí ìgbésí ayé Tóyìn Abraham kó lè yá ní kíákíá. Mo gbésí ayé ẹ bó ṣe wà, ayé ẹ wá wà ní jújù lọ́jọ́ tẹ̀ni. Tóyìn Abraham, the same Tóyìn Abraham tó rí dínkù, tó rí dínkù ayé ẹ nígbà yẹn, tó sọ pé wúwo ilé wo ló ń gbé, pé ilé abẹ̀rẹ̀ wò tó ń gbé, the same Tóyìn Abraham lọ́jọ́ tẹ̀ni, ó ti ní estate, ó ti ń kọ́lé lóríṣiríṣi. Òun àtọkọ ẹ̀, ọkọ ẹ̀ tó sọ yí pé kò ní nǹkan kan, tó sọ yí pé ìyá tó bí ọkọ ẹ̀, a má jẹ́ máa sọ bó ṣe rí dúkù ìyá ẹ̀, ìyá tó bí ọkọ ẹ̀, bó ṣe rí dínkù ìyá ẹ̀. Tóyìn Abraham ó single-handedly ó gbé ìyá ọkọ ẹ̀ lọ sí Canada. Girl, ah, Tóyìn Abraham, I love you. I'm telling you, God have not finished with you, Tóyìn Abraham. Hey, by the time, the way you'll be seeing God of wonders of God in your life, you'll be surprised, you'll be so amazed. And ask yourself, God, ṣé mi lẹ ṣèyí fún tán? God have not finished to decorate your life with so many wonders of in life, so many things that is in life. That gbogbo àwọn tó fi ojú tẹ́ńbẹ́lẹ̀ bí àwọn Lizzy Anjorin tó fi ojú tẹ́ńbẹ́lẹ̀ tó níbo ló ń lọ nínú ayé pé ìwọ tí ò lè jẹ́ nǹkan kan, àwọn padà ló máa padà wá fọ toilet ẹ̀ lágbára ẹ̀jẹ̀ Jésù. Ó ṣe máa rí nínú ìgbésí ayé ẹ̀. The same ìyá ọkọ ẹ̀ tó gbé fún mi o, tó sọ pé kí n bá lójú jẹ́ yàmàyàmà, ìyá ọkọ ẹ̀ tó sọ fún mi pé ògì ló máa ń tà, the same ìyá yẹn ni Tóyìn Abraham ó pick ìyá yẹn báyìí. Ó ti yẹ, ó clean gbogbo ìdọ̀tí ẹ̀. Ọlọ́run fún Tóyìn Abraham, ó clean yẹn, ó gbé lọ sí Amẹ́ríkà. Kò yé ìyá ẹ̀. The same ọmọ tó sọ fún mi pé Tóyìn Abraham ò like, ṣé mi ò rí bọ́mọ yẹn ṣe rí ni? Wo bí skin ọmọ yẹn ṣe rí. Ọmọ yẹn lọ́jọ́ tẹ̀ní, Canada ló ti parí school uni, ló ti parí university ẹ̀ Canada.
Lọmọ yẹn ti parí yunifásitì ẹ̀. Tí ọmọ yẹn bá lálàá pé nílé ayé òun, òun máa parí yunifásitì ní Canada, ó máa tún àlá yẹn lá. You don't know how God Almighty works. You don't know how God Almighty works. Ìwọ tó ń wò mí ní ọjọ́ tèmi, má ṣe ro ẹni, má jẹ́ ẹni tó máa ń ròyàn pin, má jẹ́ ìṣẹ̀dá tó máa ń sọ̀rọ̀ ọ̀rọ̀ tí ò dáa sí ọmọlàkejì, ọ̀rọ̀ tó jẹ́ pé wàá wò ó pé ṣé eléyìí lè ga nínú ayé ṣá. Má jẹ́ ìṣẹ̀dá báyìí, because Ọlọ́run ọba, Ọlọ́run tí à ń sìn, Ọlọ́run tó tóbi ni. In the twinkle of an eye, God can turn it around. You don't understand? Because God directs every man's heart to where he pleases him. Is in the Bible. He said he directs a man's heart. What does that mean? Ẹni tó máa ṣe ẹ́ lóore, ṣó ti yẹ, tó ti ní ìgbàgbọ́ pé ẹni yìí ó di dandan kó ṣe ẹ́ láàánú, ṣó ti yẹ, because of the way of your sin, Ọlọ́run lè change the man's heart kó gbé oore yẹn lọ fún ẹlòmíì tí ò kì í ṣe ẹ̀ṣẹ̀, because God is the one that directed the thinking of a man. He directed it where he pleases him. Níbi tó wù pé ibi ìbà ni mo fẹ́ kó ṣe sí. Wàá kàn kàn déédéé jí láàárọ̀, ó ti ní gbogbo nǹkan tó fẹ́ ṣe lánàá, tó ti yẹ. Wàá kàn rí i pé èrò kan ó kàn déédéé wá sí ẹ lọ́kàn ni. It is God that put that things into your heart, because ọmọ Ọlọ́run kan ó wà nínú ìgbèkùn tí Ọlọ́run fẹ́ kó lọ ràn lọ́wọ́. Tí ò bá ṣe, ò ní ní ìgbádùn ohun tí tó bá pé ẹni yẹn tó ràn lọ́wọ́. That is what I'm trying to say. Má ṣe èèyàn níbi, má ṣe èèyàn níkà. Kò tí yẹ. You can never fight your battle. He said it in his word. He said, "Bring all your burden, your heavenly burden, bring it unto me." Ó ní gbogbo ẹrù wúwo tó wà nínú ìgbésí ayé, ó ní kó gbé wá fún mi. Why tó ṣe wá ń jà fún wa? Why are you fighting your battle when the Lord Almighty have said it, that bring all your burden, gbogbo ẹrù tó wúwo nínú ìgbésí ayé, àwọn jàǹkárí ìwọ̀ tó wà nínú ayé ẹ, ó ní kó gbé wá fún òun. Give it to him and he will do what? And he will perfect everything that concerns your life. Gbogbo ẹrù wúwo tó wà nínú ayé ẹ, gbogbo ogun sadness, he will sort it, he will turn it to happiness. Gbogbo procrastination tó wà nínú ayé ẹ, God will turn it around to be on your favor. Every tongue that have put in curses into your life, God will turn that curses to prayer. It will be an open door for you. Wọ́n ní pé wo bó ṣe ń gbé ẹ ṣépè tó, kò yẹ kó o máa tún máa lọ sókè, ó tún lọ sókè sí ni, because you have taken all your bondage to Almighty God. Who is bigger than God? Nobody. Babalabule God is too small where God Almighty is. Ọlọ́run tó tóbi, Ọlọ́run tó fi ojú ọ̀run tó fi ṣẹlẹ̀. Ilé ayé ò gba Ọlọ́run mọ́, ó wá tún wá mú òkè ọ̀run, ó tún wá fi ṣẹlẹ̀. Ta ló wá tóbi ju Ọlọ́run? Who is Babalabule when God is talking? Ta ló ń jẹ́ bẹ́ẹ̀? That's why you see Lizzie being in sorrow and pains. That is how tó máa ṣe kú. Kò tí ì yẹn sìn. Lizzy ń kú ló dẹ̀ sọ yí pé Ìyábọ̀ Òjó, ó rí nǹkan tí mo ṣe fún Ìyábọ̀ Òjó ni, ó rí nǹkan tí mo ṣe fún Ìyábọ̀ Òjó. Kí ló ṣe fún Ìyábọ̀ Òjó? Between me and you, Ìyábọ̀ Òjó is always looking beautiful. She's always looking astonished, astonished. Wherever Ìyábọ̀ Òjó makes a stand, Ìyábọ̀ Òjó will be outstanding. Ìyábọ̀ Òjó is always outstanding there. She'll be the one everybody will be looking astonish, because astonish ó tún dájú pretty lọ. Ó ti yẹ yín sí. Ìyábọ̀ Òjó is always outstanding there. Níbi tí Ìyábọ̀ Òjó bá dúró sí, Lizzy wọn bí aláya Lizzy rẹ̀ kó dúró síbẹ̀. Ó ti yẹ yín sí. Ìyábọ̀ Òjó have take away gbogbo ilé ayé, have taken it. Ẹ máa wò Ìyábọ̀ Òjó. Ṣé irú Ìyábọ̀ Òjó yẹn ni Lizzy máa sọ pé ó mọ ibi tí ara ẹ kù sí? Ìṣe kò sọ fúnra ẹ pé you are sick. Ibẹ̀ ni mo ti mọ̀ pé o sick, Lizzy, because you are looking so haggard, you are looking so unkempt. Look at Ìyábọ̀. Ìyábọ̀ Òjó always look fresh.
You understand? Iyabo Ojo is your senior, but you look like old old cargo, like where Iyabo Ojo is. Nobody can tell the age of Iyabo Ojo, the way she look. Her look alone, nobody can tell her age. You are getting older, older every day by day because of you have no happiness. Oh, no happiness in your year. You don't have happiness in your life. Oh yeah. You have no happiness. Ìdùnnú jìnnà sí ìgbésí ayé ẹ̀. Because of who? Because àwọn tó ń ṣoríire. O ti rí kí lorúkọ ẹ̀, kí lorúkọ baby? Blessing, Blessing, Nkechi Blessing. O ti rí bó ṣe ń ṣe ayé ayé lọ, tó ń fò lọ, tó ń fò lọ́tún, tó ń fò lọ́sì. It's making you angry. Ó wá wò yí pé nǹkan tó ti kọ on the 5 of February 2024. On the 5 of February 2024, it is now 2025. A one year later, let me reply her. You're gonna do it inside that your pit. You see the pit that you dug for yourself. Ìwọ ló máa bury ayé ẹ síbẹ̀. Lizzy Anjorin, ìyá bíhùn, ìyá Flori ikú. Look at your life. Your life has no meaning. Ó rí pé òun kú lọ, òun kú lọ, òun kú lọ. Look at your life. Look at how bí wọ́n ṣe balẹ̀ ayé ẹ jẹ́ lánàá. Everywhere being disgraced. Every corner we go to, you are being disgraced, humiliated. Nobody even anchor you a place of peace. Nobody. Look at your life. Ayé ẹ bàjẹ́, inú mi dùn, ó máa yọ̀ kan nínú mi. Ayọ̀ kúnnú nínú mi, inú mi dùn. Nítorí pé ẹ̀sìn tó máa máa ṣe ní gbogbo ìgbà nìyẹn. Ó máa ṣe ó mọ̀ pé mo sọ fún ẹ pé ẹ̀sìn ló máa fi lo gbogbo January. Ẹ̀sìn ló tún fẹ́ fi, ẹ̀sìn ló tún fi bẹ̀rẹ̀ February náà. Ẹ̀ a ní àti wù ẹ́ láṣọ ẹ̀sìn. Wọ́n ti ọjọ́ ìjọ tó ti wá fún ọmọ ọmọ inú Tóyìn Abraham, ọmọ ìkókó ọjẹ ọ̀run tí ò ṣẹ́, ọjọ́ yẹn lọ ti wọ aṣọ ẹ̀jẹ̀ sí ẹ lọ́rùn, aṣọ ìnira, aṣọ ìpọ́njú, aṣọ ìkorò ni wọ́n ti wọ Lizzy lọ́rùn. Ó ti yẹ. Ta ló súnmọ́ ẹ tó jẹ korò? Gbogbo sí ayé ẹ, gbogbo sí ayé ẹ. Àní gẹ́ẹ̀ tó wà lọ́dún ẹ, ó sọ̀rọ̀. Gẹ́ẹ̀ tó wà lọ́dún ẹ, ọmọ yẹn sọ̀rọ̀ gan. Ó ní pé má gbọ́ o, má gbọ́. Gẹ́ẹ̀ tó wà lọ́dún ẹ ni gẹ́ẹ̀ tó wà lọ́dún ẹ. Má gbọ́ o, àmọ́ tó wà lọ́dún ẹ̀ ni o. Mo ń bọ̀, mo fẹ́ yọ APC yẹn. Má gbọ́, má gbọ́, má gbọ́. Mi ì fẹ́ gbà torí pé ọ̀dọ̀ ẹ ló ti wà. Tí ẹ̀ mo ṣe fẹ́ gbà.
Omi Alamáyọ̀wá ìjọ, ṣé mo lè join student yín so that màá kàn máa
Ọ̀dọ̀ ẹ ló ń gbé o, ilé ẹ̀ gangan ló ń gbé.
Ọ̀rọ̀ kọ̀ọ̀kan kọ̀ọ̀kan kọ̀ọ̀kan, màá máa sọ àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan kọ̀ọ̀kan, but màá máa send ẹ̀ sí bíbáyìí, màá máa sọ, màá máa send ẹ̀ sí bíbáyìí. Ẹ wo mi àti Yẹn tó bá dẹ̀ mọ̀, because bó ṣe wà yẹn, mi mọ̀ bó ṣe máa ń mọ̀ pé èèyàn kan ti ń sọ̀rọ̀ fún èèyàn.
Wọ́n ṣoríire.
Ṣé bó ṣe ṣe ọmọ ìyáálé wọn gbà yẹn, girl yẹn, ọmọ yẹn, wọ́n dẹ̀ ní pé ó nice o, wọ́n ní pé girl yẹn nice, ó dẹ̀ ṣe, ó ní pé ó jí gold, ó ṣe kínní tó ṣe máa ń fi olè lọ àwọn most of àwọn, wọ́n ní pé àwọn ọmọ yẹn pé wọ́n jí nǹkan, pé wọ́n ṣe kínní, wọn dẹ̀ kí ń help anybody. Ẹ wo, ẹ má jẹ́ ń sọ̀rọ̀ ṣá, ẹ ṣáà yẹ kí n join student yín.
Ẹ̀jẹ̀ tẹjẹ mọ́ ẹni tẹjẹ máa ń gbé nìyẹn. Jẹ́ kó yẹ ìgbà tó máa ṣe student fún mi wò ó ta lẹ́nu gan o, yóò ti yẹ ń sìn. Ó wù mí kí n gbà, but I'm a kind of person tó yẹ pé mo máa ń ní àjọ ló sì lè máa lẹ́kọ̀ọ́. Wá lọ gba ọmọ Rótìmí yẹn, wá lọ gbà á. Torí ẹ̀ ló ṣe pawọ́ fún wa lórí social media pé olóyún, póyún ẹ̀ bàjẹ́, because ó mọ̀ pé ò lè lọ sí Amẹ́ríkà. Wá lọ gba ọmọ yẹn, wá sọ pé ó tún ti bímọ.
Wà lóò tún ti bímọ, ọmọ yẹn kàn lóyún ni, kò fọkàn. Single mother ní Rótìmí l'Amẹ́ríkà. Máa fún yín ní gbogbo evidence, gbogbo ẹ̀ wà lọ́wọ́ mi, gbogbo evidence yẹn wà lọ́wọ́ mi. Ìwọ jẹ́ kó ayé ìyá ẹ̀ máa bàjẹ́ tí máa sọ fún ẹ pé evidence wà, ó wà. Ó ṣàbí mo ṣe wá wá, mo ṣe ń fi àwọn evidence kan hàn wọ́n. Ó ti yẹ ẹ́ sìn wàá fẹ́ la ṣé kò yé ìyá Anamayowa ló ń pè bí Anamayowa work with evidence. Tí mi bá ní evidence, mi ní fọwọ́ kan ṣẹ́ ẹ̀ máa dà ẹ́ nù ni. Mi bá ní evidence, máa wúra inú mi ní láì kí n máa ṣe show, kí n máa ṣe kí n máa lè sọ̀rọ̀. Ó ti yé ìyá. I work with evidence. Kò ní yé ìyá ẹ. Ayé ìyá ẹ máa bàjẹ́ tó bá di mí. Kò yé ẹ. Wo ló ṣe aláyé bàjẹ́ tí wọ́n ó ní pé ìyá Ruth Nkechi, ìyá Ruth Nkechi ó ní kíní, ìyá Ruth Nkechi, àmì ní Ruth Nkechi, ìyá Blessing, Nkechi Blessing, ìyá ẹ̀ ní ṣọ́ọ̀bù bó ṣe sọ, ìyá ẹ̀ ní ṣọ́ọ̀bù, ìyá títí ẹ̀, ìyá títí ẹ̀ fọlẹ̀ ní Mile 12. Ìyá tó bí Lizzy Anjorin, ìyá ẹ̀ Rónkẹ́ Abíọ́lá Àkànwò, ó fọlẹ̀ ní Mile 12 ni. Iṣẹ́ wo ni ìyá tiẹ̀ jẹun fi jẹun? Ẹsẹ̀ ló ń fọ. Ìyá ẹ̀ sì kúṣẹ̀ nínú wọ́n mọ̀ mi ọba ńlá fún wa ládùrẹ́sì ibi tán sí ìyá ẹ̀ sí. Wọ́n ní ìyá ẹ̀ wọn ò fi pósí sí, wọ́n ní casket wọn lò fún ìyá ẹ̀. Olórí burúkú ò travel out o, ó lò ṣì ẹ̀dá agbá àwọn tó travel out tó hàn sí nínú òkú ìyá wọn, tó hàn sí nínú òkú bàbá wọn. Bó lórí burúkú tiẹ̀, Nàìjíríà ló wà. Wọ́n ní ìyá ẹ̀ kú, wọkọ́ ló sí. Wọ́n ní àwọn ọmọ ọlọ́mọ ló da yẹpẹ̀ bò ìyá ẹ̀ lójú. Wọ́n ní pé ìyá ẹ̀ wọn ra casket fún. Wọ́n ní ìyá ẹ̀ wọn ra casket fún. Orí gbèsè ayé ẹ̀. Wọ́n ní o lọ sọ́dọ̀ ọmọ mi ọba ńlá, o lọ sí ọ̀dọ̀ ọmọ mi ọba ńlá. Olórí burúkú ẹ̀. Wọ́n ní gbogbo òbò ẹ̀rùn ní òwò bra. Wọ́n ní òwò bra, òwò pátá, gbogbo òbò ẹ̀rùn ni. Wọ́n ní gbogbo òbò ẹ̀ níṣe ló rùn, òbò ẹ̀rùn ní gbòlà, òun ní pàṣà, òun ní. Wọ́n ní wọ́n tún lọ rán ọmọ kó lọ ra dùtọ́ ìwà nígbà tó dìde. Wọ́n ní wọ́n lọ rán ọmọ àṣewọ gangan ní àdótòṣì. Ìgbésí ayé ẹ̀ ó di dandan kó gbọ́kọ lọ́kọ, ó di dandan. Ó wá nísìmí, ó nísìmí, kò yé ya, ó nísìmí. Àdúrà tẹ́mi ń gbà fún Blessing Nkechi, Nkechi Blessing, ni pé kó má reply ẹ̀, kó gbé ẹjọ́ ẹ̀ lọ sọ́dọ̀ àwọn ọlọ́pàá, kó gbé ẹ, kó wá kí kó wá so gbogbo bó ṣe dárúkọ Ruth Nkechi yẹn, kó wá so mọ́ gbogbo àwọn tó kù. Kí tí Blessing Nkechi yẹn ó ti yẹ, kó wá so mọ́ gbogbo àwọn tó kù. Ẹ̀wọ̀n ló máa kú sí, ẹ̀wọ̀n, ẹ̀wọ̀n. Tó bá ti rí anybody, ṣé kò yẹ yìí sí, tó ń bájà, irú bó ṣe ń bá Ìyábọ̀ jà yẹn, ó lè jẹ́ pé Ìyábọ̀ Òjó ti hug Blessing Nkechi nìyẹn o, àbí kó jẹ́ pé ó ti sún wọn, àbí wọ́n ti bá àwọn sọ̀rọ̀, òun ló ṣe wò pé kóun wà fún wọn. Aló máa wẹ̀ lẹ́wọ̀n. Ẹ̀wọ̀n nìkan, Nigeria Police, ẹ̀wọ̀n nìkan ló lè straight orí ẹ̀. Ṣé mo pé mo sọ fún yín lórí social media yìí pé kò mọ̀ sí ń gbá? Ṣé mo parọ́? Mo parọ́. Àní wọ́n fẹ́ múlẹ̀ ní Àbújá nígbà tó ń sọ fún pé kó wá bá wọn l'Àbújá láàrin 24 hours. Àwọn fún ní 24 hours kó fi wá sàbújá wá report. Àwọn fún ní 24 hours kó wá síbẹ̀. Mo ní èèyàn ọmọ ṣe ń gbá. Mọ́mí ọba ńlá ló lọ pè kó tẹ̀lé. Mọ́mí ọba ńlá sọ pé kó má worry ìgbà tó ń lọ, pé tí máa wà òkè. Connection mọ́mí ọba ńlá ni wọn ò fi tì mọ́lé. Wọ́n fẹ́ tì mọ́lé, ṣùgbọ́n nígbà tán rí mọ́mí ọba ńlá, wọn ò lè sọ̀rọ̀ mọ́, wọn ò lè ṣe nǹkan tó yẹ kán ṣe mọ́. Owó fẹ́ máa lọ influence màmá yẹn láti máa fi máa arrest àwọn èèyàn lórí social media. Ìyá yẹn fún ara ẹ̀ kò arrest èèyàn rí. Ìyá tó ní influence gangan fún ara ẹ̀ kò arrest èèyàn rí. Ó ń tajà ẹ̀ lọ ní, kò sẹ́ni tó ṣẹ̀. Kò arrest èèyàn rí. Ó wá ń bínú. Ó ní case ní Nàìjíríà yóò ní case kankan, ó ní case kankan ní Nàìjíríà. Nígbà tó lọ, nígbà tí àwọn ọlọ́pàá ò tí mọ̀ ẹ́, tó track gbogbo àwọn tó wà lórí YouTube, àwọn bíi 9 àbí 11 tó lọ arrest, nígbà táwọn ọlọ́pàá máa mọ ògodo ọ̀rọ̀ gangan, wọ́n release gbogbo wọn without bailing them. Wọ́n release gbogbo wọn. Gbogbo wọn ló ṣì ń bú ẹ lọ dè ní, gbogbo wọn ló ṣì ń bú ẹ lọ. Wọ́n release gbogbo wọn pátápátá ni. Ayé ẹ bàjẹ́. Tó bá gbá ẹ lójú ní Nàìjíríà yẹn, àgbàgbé ni. You are nobody. That's why you want to attach yourself, because you want to be known.
O fẹ́ kó máa sọ̀rọ̀ ẹ, o fẹ́ kó máa sọ̀rọ̀ ẹ, kó lè máa rò béèyàn pàtàkì ni ẹ. Wàá máa bú àwọn tó ga jù ẹ lọ nínú ayé. Ó jẹ́ nǹkan kan níbi tí Ìyábọ̀ Òjó wà. Connection Ìyábọ̀ ò ní. I'm telling you. Ní ìwọ fún ara ẹ ló fi ẹnu ẹ sọ gbogbo connection tí Ìyábọ̀ ní. Ìwọ fún ara ẹ ló fẹnu ẹ sọ fún mi. Òun mo ṣe ṣe ṣóǹjọ yẹn pé tí Ìyábọ̀ bá lo connection ẹ, ó máa di billionaire ni. Ìwọ fún ara ẹ, mi ìmọ̀ Ìyábọ̀ rí o. Ìwọ fún ara ẹ ló sọ gbogbo èèyàn tó ti mọ̀ rí láyé ẹ̀. Ìwọ fún ara ẹ ló sọ fún mi. Gbogbo àwọn nǹkan yẹn ló ń bí ẹ nínú. Kò yẹ àwọn fake to make it tó máa ń ṣe yẹn. Ó ti yẹ ń sìn. Nígbà tó wà jalè, tó sọ pé ó jalè, kò sẹ́ni tó fẹ́ raṣọ lọ́wọ́ ẹ̀ mọ́, because gbogbo èèyàn ti mọ̀ pé fake. Àṣé gbogbo Swarovski tó máa ń sọ lórí social media pé Swarovski button yìí o, Swarovski àbí Swarovski dẹni, pé gbogbo ẹ̀ yìí, aṣọ olórí burúkú tí tó tà fún mi nígbà tí mo ṣe bẹ́ẹ̀ dè mí, ṣé kò yẹ, tó pè ní 3 million, àṣé àárín ọjà ló ti lọ raṣọ yẹn. Àṣé Ìdúmọ̀tà ló ti lọ ra Swarovski tó wá kó gbogbo stone ayérayé. Gbogbo stone yẹn ló yọ. Kò yé ìyá ẹ̀. Gbogbo ẹ̀ ló ń yọ. Tí mo ṣe ń jó báyìí ló ṣe ń jábọ́, because ó táàkì ẹ̀ ni. Bí mo ṣe ń jó báyìí ló ṣe ń jábọ́. Ó táàkì ẹ̀ ni. Kò sí ìtí òyọ́ mẹ́. Ìwọ ló fọ aláyé bàjẹ́, aláyé rúrùn. Ìgbà tí gbogbo èèyàn ti rí àríṣà ẹ pé so Ìdúmọ̀tà ló máa ti lọ ra button, ibẹ̀ ló máa ti lọ ra stone. Wàá wá sọ fún wọn pé àǹkárá 3 million, àǹkárá 2 million àǹkárá, nígbà tó ti tó stone tó wà ní Ìdúmọ̀tà, Ìdúmọ̀tà stone ₦100 tó ti tó sí. Òfò ló máa ṣe. Kò wá sẹ́nì kankan mọ́ tó ya ojú ẹ̀. Àwọn tó bá fẹ́ ṣe bẹ́ẹ̀ dè tó yẹ pé tó o bá ti wọṣọ ẹ̀mí wọn ò ní balẹ̀, wọn ò dọ́dún ẹ̀ mọ́. Wọ́n ti lọ ra aṣọ gidi, wọ́n ra aṣọ ẹ mọ́, torí pé aṣọ òṣì ló ń tà. Aṣọ òṣì ní Lizzy ń tà. Gbogbo wọn ló ti rí àríṣà yẹn. Ṣé kò yé ìyá ẹ̀? Tí wàá lọ ra, tí wàá sọ pé o fẹ́ ta gold, tó yẹ pé àwọn ọwọ́ àwọn mọ́làmú ló máa ti lọ gbà. Mi ì tí gbọ́ ẹni tó ra gold rí. Ṣé kò yẹ yín sẹ́yìn tẹ̀ ń wò wá sí? Mi ì tí gbọ́ ẹni tó máa ta gold fún ẹ. Ṣé kò yẹ sí? Tó máa ṣẹ̀ṣẹ̀ padà lọ pé ẹ bá mi change apá aago yẹn, mo fẹ́ change apá aago yẹn, I want to change the rope of the watch. Òun fẹ́ change apá aago. Mi ò gbọ́ rí, because ó fẹ́ gbé sórí social media pé òun ta aago. Àwọn fake life. Ó fẹ́ gbé sórí social media pé òun ta aago. Ó fẹ́ gbé sórí social media pé òun ta aago. Tìtorí ẹ̀ ló ṣe dùn ẹ́ nígbà tí Esabod gbé gold tó sọ pé òun tà, tó ń gbé jáde látòrí AliExpress, tí mo béèrè lọ́wọ́ ẹ̀, ó ní kí n má da Esabod lọ, pé kí n má analyse ẹ̀. Tí mo béèrè lọ́wọ́ ẹ̀, the same ọwọ́ òyìnbó tó wà níbẹ̀ náà ló wà níbẹ̀ ní orí AliExpress. The same ọwọ́ tó wà níbẹ̀ náà ló wà lórí AliExpress. Ìwọ aláyé bàjẹ́. Ó wá ní àméjèèjì ló ń tà, kó fi wọ̀n wọ́n. Ó wá ní original lélẹ́yìí, fake lélẹ̀. Abalajọ tó máa fi ń jealous àwọn tó ń ta pàǹdà pàdánù. Ìyá Àbàdàn tó sọ yí pé ó jalè, ìyá Àbàdàn tó sọ pé ó jalè ní Tom Jones, ibi tó máa ti ń kó àǹkárá, ìyá Àbàdàn parọ́ mọ́ ẹ̀, tó wá tú àṣírí ẹ̀ pé bó ṣe máa ń ṣe fake transfer nìyẹn. Ó parọ́ mọ́ ẹ. After tí Ìyá Ìbàdàn sọ̀rọ̀ yẹn, kò mà tí wọ 3 months tí Ìyá Ìbàdàn sọ̀rọ̀ yẹn, màá lọ sọ pé ó jalè ní Tom Jones, màá lọ sọ pé ó jalè ní Ìdúmọ̀tà. Kò tí wọ 3 months tí Ìyá Ìbàdàn sọ yìí pé ó jalè àǹkárá, ó kó àǹkárá rẹpẹtẹ. Jọ sọ fún wa, ta ló ń taṣọ fún ẹ? Olórí burúkú. Mi ò taṣọ, mi ò ta pàǹdà. Olórí burúkú ẹ wá sórí social media. Anamáyẹ̀wá fẹ́ mọ àwọn tó lówó ni, àwọn tó lówó tó wù ú mọ̀. Ìwọ tó ní connection kankan, tó bá ní connection, wù mọ̀ mi ọba ńlá yẹn kó ló máa tẹ̀lé ẹ lọ sí Àbújá tó bá ní connection.
Ìwọ àti mummy ọba, ìwọ tó sọ pé billionaire ni ẹ, ìwọ àti mummy ọba lẹ́ lọ sí Àbújá. Olórí burúkú ò lè wọ first class. Mummy ọba ló sanwó.